Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí lábẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti fún Gómìnà Bala Mohammed ti ìpínlẹ̀ Bauchi, tí ó tún jẹ́ alága ẹgbẹ́ àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), tó tún jẹ́ alága àwọn gómìnà wọn, wọ́n mà ti fún un lésì tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ pé àwọn kò ráyè rọ̀bọ̀rẹ́bẹ̀ nínú ọdún tuntun àti pé àwọn ò lè máa bá Bala Mohammed wọ̀yá ìjà ọ̀rọ̀ nítorí pé n tó kojú àwọn báyìí ó pọ̀ ju ọ̀rọ̀ Bala Mohammed lọ. Ẹ rántí wípé nínú ọ̀sẹ̀ tí a wà yìí ìní Bala Mohammed tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Bauchi inú mà gbàlejò àwọn àáfàá tí ó jẹ́ gbajúmọ̀ àáfàá ní ilẹ̀ Haúsá, èyí tí Sheikh Sani Yahaya Jingir tó ṣíwájú wọn, tó sì jẹ́ pé nínú ìpàdé tó bá àwọn àáfàá náà ṣe ni ló ti ń sọ̀rọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún wọn. Kódà níṣe ló ń fẹjọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sùn àwọn àgbà àáfàá náà. Nínú ọ̀rọ̀ tí gómìnà Bala Mohammed sọ ni ló ti la ọ̀rọ̀ mọ́lẹ̀ wípé inú àwọn táwọn jẹ́ gómìnà Haúsá kò dùn sí Tinubu, àti wípé bí ẹnikẹ́ni tó bá sọ fún Tinubu pé inú àwọn, pàápàá àwọn gómìnà àtàwọn tí àwọn jẹ́ ẹlẹ́nu èèyàn jàǹkànjàǹkàn ní ilẹ̀ Haúsá ń dùn sí Tinubu lásìkò yìí, wọ́n ní irọ́ ni wọ́n ń pa o. Bala Mohammed ní kì í ṣe pé Tinubu ṣe àwọn ju pé ó ń fi ayé ní àwọn ọmọ Nàìjíríà lọ. Ó ní gbogbo àtúnṣe àti àtúntò tí Tinubu lòun ṣe sọ́rọ̀ ajé, èyí tó lóyìnbó ń pè ní reform, ó ní kò sí èso tó so èso rere, ṣùgbọ́n níṣe ni Tinubu ṣì ń ká gidi borí pé òun mọ nǹkan tóun ṣe, àti pé láìpẹ́ láì jìnnà ìní gbogbo ohun tóun ṣe àwọn ọmọ Nàìjíríà yóò máa rí èso rere ẹ̀. Tí Bala Mohammed sì ní kò sí èso rere kankan tí àwọn tí Tinubu ń ṣe tí yóò so, kódà kó lo 20 ọdún bẹ́ẹ̀, nítorí pé kò sọ́nà níbẹ̀, àti pé àwọn ti gbà á nímọ̀ràn wípé kó tún àwọn ètò àti àtúnṣe tó ń ṣe náà kó tún yẹ̀ wò kí ara lè má ní àwọn ọmọ Nàìjíríà. Ṣùgbọ́n tí Bala Mohammed ní ó ṣe òun ní ìmọ̀ àti ìbànújẹ́ wípé Tinubu kì í gbọ́rọ̀, tinú ẹ̀ ló máa fẹ́ ń ṣe. Bala Mohammed wá rán Sheikh Sani Yahaya Jingir tó ló súnmọ́ Tinubu sí wípé kán bá sọ̀rọ̀ o, wípé kó gbọ́ ní táwọn ń sọ àti ní táwọn ọmọ Nàìjíríà tí gbogbo wọn ń sọ, nítorí ebi, ìnira àti ọ̀wọ́n gógó tó gba gbogbo ìlú lásìkò yìí ó lágbára kọjá sísọ. Ṣá ò nígbà tí wọ́n ń fèsì, iléeṣẹ́ ààrẹ nípasẹ̀ ọ̀kan lára àwọn agbẹnusọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, èèyàn olóyè Sunday Dáre, ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, nínú àtẹ̀jáde tó fi síta ni ó ti jẹ́ kó di mọ̀ pé àwọn ò ráyè láti máa fún Bala Mohammed lésì. Wọn ní tó wà ńlẹ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò yìí ó kọjá kan máa máa dá ẹnìkan lóhùn. Wọn ní kí Bala Mohammed kó lọ kọjú mọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Bauchi ju kó máa kọlu ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ. Sunday Dáre jẹ́ kó di mọ̀ pé ní ọ̀kan lára àwọn ìlú tó tòṣì jù tí ìyà ti ń jẹ àwọn aráàlú ẹ̀ jù ní ìpínlẹ̀ Bauchi, ó ní gbogbo eléyìí kò kan Bala Mohammed, ọ̀rọ̀ Tinubu ló kàn án, àti wípé nítorí ipò ààrẹ tó náà lé ni ló jẹ́ kó máa sọ ìsọkúsọ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀. Ṣùgbọ́n tán ni Tinubu bí ó ṣe mú ara dẹ gbogbo ọmọ Nàìjíríà, tí ó mú kí inú gbogbo ọmọ Nàìjíríà dùn, tí ebi, ìnira àti ọ̀wọ́n gógó yóò sì kúrò Nàìjíríà ló jẹ́ Tinubu lógún, kì í ṣe ọ̀rọ̀ Bala Mohammed tàbí kó máa dé nìkan lóhùn. Tó sì ní gbogbo àtúnṣe àti àtúntò tí Tinubu ń ṣe, èyí tí Bala Mohammed tó ń bẹnu àtẹ́lù, ó ti ń já sáyọ̀, ó ti ń so èso rere, àwọn ọmọ Nàìjíríà náà sì ti ń rí díẹ̀díẹ̀.